Àṣírí ìpàdé ìkọ̀kọ̀ tó wáyé láàrin ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, àti igbákejì ẹ̀ tẹ́lẹ̀, Alhaji Atiku Abubakar. Àṣírí ohun tí wọ́n sọ nínú ìpàdé wọn tí wọ́n ṣe ní ilé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó wáyé ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Àṣírí ohun tí wọ́n sọ mà ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027 ó wà nínú ohun tí wọ́n sọ, bó tiẹ̀ jẹ́ pọ́n méjèèjì wọ́n díbọ́n tí wọ́n sì purọ́ pé kò sí nǹkan tó jẹ́ ọ̀rọ̀ òṣèlú 2027 nínú nǹkan tí àwọn sọ. Ọ̀sẹ̀ tó lọ lọ́hùn tó fẹ́ pọ̀sẹ̀ kejì báyìí, ìní Àtíkù ìní òun àti àwọn olóṣèlú bíi Aminu Tambuwal tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Sokoto, Liyel Imoke tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Cross River ni wọ́n kóra wọn sínú mọ́tò pẹ̀lú Sẹ́nẹ́tọ̀ Abdul Ningi tó ń ṣojú àárín gbùngbùn ilẹ̀ ìpínlẹ̀ Bauchi, Bauchi Central, nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá ni wọ́n gba ọ̀dọ̀ Ọbásanjọ́ lọ pẹ̀lú Àtíkù, tó sì jẹ́ pé bí àwọn èèyàn ṣe rí àwòrán fọ́tò ìpàdé tí wọ́n ṣe náà láriwo ńlá ti sọ, tí wọ́n ń sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ṣèpàdé náà lé lórí, àti pé ọ̀nà láti gba ìjọba àti agbára kúrò lọ́wọ́ ẹ̀ ìní àwọn èèyàn náà wá, nítorí pé ọ̀tá Tinubu ìní Ọbásanjọ́ jẹ́ látilẹ̀. Bẹ́ẹ̀ l'Àtíkù náà ti ń ṣe agbára láti rí i pé òun di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Ṣá o, ní ìgbà táwọn oníròyìn tí wọ́n rí wọn tán ya fọ́tò wọn, ìní wọn ti gbàgbọ́ pé ọ̀rọ̀ òṣèlú àti ètò ìdìbò ọdún 2027 làwọn alágbára méjèèjì náà fẹ́ jọ ṣèpàdé lórí. Ṣùgbọ́n nígbà táwọn oníròyìn lọ bá Ọbásanjọ́ pé, sà, ẹ bá wa sọ̀rọ̀, kí ni ẹ̀yin àti Àtíkù sọ, kí ni ìtumọ̀ ìpàdé tí ẹ̀ ṣe? Lọ́básanjọ́ ní òun ò lọ́rọ̀ tóun yóò sọ, no comment. Ìní èsì tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ìlú fọ̀ fáwọn oníròyìn. Nígbà tí òun sọ̀rọ̀, Àtíkù jẹ́ kó di mọ̀ wípé òun kàn wá kí Ọbásanjọ́, òun sì wá ṣe òun wá gba àwọn ìmọ̀ràn kan lọ́dọ̀ ẹ̀ ni, àti pé àwọn ò jọ sọ̀rọ̀ òṣèlú kankan rárá àti rárá. Ṣáà àwọn tó súnmọ́ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tán mọ̀ sí ìpàdé náà jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú tí Àtíkù sọ. Wọ́n ní ọ̀rọ̀ ìdìbò ọdún 2027 ó wà nínú tó bá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ. Kódà wọ́n ní ló pọ̀ jù nínú tí wọ́n jọ sọ lọ́jọ́ náà. Ẹni tó fàṣírí ìpamọ́ fi tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí Àtíkù tó ti sọ èròǹgbà ẹ̀ fún Ọbásanjọ́ pé àwọn ń gbìyànjú láti kó àwọn ẹgbẹ́ òṣèlú alátakò jọ láti kojú Tinubu lọ́dún 2027 ni wọ́n ní Ọbásanjọ́ ń ló gba Àtíkù nímọ̀ràn pé ọ̀rọ̀ náà ò rọrùn bẹ́ẹ̀, pé bí Àtíkù bí ó bá lè rí dájú pé ó kó gbogbo àwọn ẹgbẹ́ alátakò náà sójú kan tí wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ, tó sì jẹ́ wípé kò sẹ́ni tó ń dalẹ̀ tó ń gbàbọ̀dé láàrin wọn, ó ṣeé ṣe, ó sì ń fojú hàn pé wọn yóò lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027. Ṣùgbọ́n bí ò bá sí eléyìí tó jẹ́ pé wọn kò rí i ṣe, wọn ní Ọbásanjọ́ sọ fún Àtíkù pé ká gbàgbé o, wọn kàn ń dára wọn láàmú ni, ìrọ̀rùn ní Tinubu yóò tó fi ṣe sáà kejì ẹ̀.